Àpàlà yín sìn Ọlọ́run. Ó tó wá wo tòkè tilẹ̀ mi gẹ́, ó jura wọn lọ náà, owó bá dé. Ẹ káàsán ẹ̀gbọ́n. Ẹ rọra ẹ̀gbọ́n. Ẹ dákun, ṣé mo lè mú? Ẹ ṣeun, ẹ ṣeun gan. Ẹ ṣeun gan. Ẹ̀gbọ́n. Ṣé wọ́n tẹ̀ sọ pé ẹ dákun, mo lè mú kẹ̀sì. Ẹ ṣé, ẹ ṣé. Ẹ̀gbọ́n, ẹ ṣeun gan. Mo mọ̀ pé irú yín báyìí tún kùnú ayé. Ẹ dá gan. Ẹ dá léèyàn gan. Wọ́n tẹ̀ tún sọ pé Nàìjíríà ò jọra wọn mọ́. Ok, ẹ̀yin náà gbọ́ sí. Wọ́n polówó lọ́dọ̀ tí yín náà. Àìgbé àbá ọmọ lọ́dọ̀ tí yín náà nù. Ẹ dákun, ṣé mo lè mú kẹ̀sì? Ẹ ṣé gan. Ẹ ṣe yẹn gan. Ẹ dákun, ṣé ẹ ti níyàwó? Mi àwọn ọgbẹ́ ti níyàwó. Mo mọ̀. Ẹ mọ̀ tọba gan o. Ẹ wo bẹ̀. Bẹ́ẹ̀ ló ẹ̀yin náà ti yàwó. Ẹ dá gan. Ẹ dákun, ṣé mo tún lè mú? Ṣé nínú àdúgbò yẹn lẹ ń gbé? Nínú àdúgbò yìí. Ṣé ẹ mọ̀ mí? Ẹ̀yin lèmi. Èmi lẹ́yìn. Ẹ̀gbọ́n kúlá yìí tẹ́ ń gbọ́n rí sí ibi báyìí. Ẹ dákun, ṣé mo tún lè mú kẹ̀sì?